Eléyìí tó lẹ́tìkẹ́ o, àwọn jagun tí ń dìde láti support Olóyè Sunday Igbòho, Bàbá Akíntóyè àtàwọn ọmọ Yorùbá Nation pátápátá. Nínú fọ́nrán yìí, ẹ tún máa gbọ́ bí Bàbá Jagun ti ìlú Ìkìrun táwọn náà tún ṣe dìde láti support Olóyè Sunday Igbòho pẹ̀lú àdúrà kíkankíkan. Wọ́n wúre fún Olóyè Sunday Igbòho, wọ́n wúre fún Bàbá Akíntóyè pẹ̀lú gbogbo àwọn ajìjàgbara Yorùbá Nation pátápátá. Wọ́n ní àwọn ń bẹ lẹ́yìn wọn o, ṣùgbọ́n wọ́n wá kì í Olóyè Sunday Igbòho ní ìlọ́kàn. Ẹ̀ kí ni ìkìlọ̀ ọ̀hún tí wọ́n ní fún Olóyè Sunday Igbòho? Gbogbo ẹ̀ pátá lẹ máa gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ bẹ́yìn Yorùbá kú gbàgbé wípé ọ̀rọ̀ Yorùbá Nation, Olóyè Sunday Igbòho ti ń bẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation ó ṣe díẹ̀. Kódà oríṣiríṣi àwọn ìlàkọjá òun ni Olóyè Sunday Igbòho sì ti là kọjá lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ṣùgbọ́n lára àwọn iṣẹ́ ribiribi tá a rí tí Olóyè Sunday Igbòho ti ṣe, ó ní bá ṣe rí tí wọ́n lọ submit petition kan ní United Kingdom lẹ́nu lọ́lọ́ yìí láti seek intervention àwọn United Kingdom wípé a fẹ́ já kúrò, wípé àwọn ọmọ Yorùbá ti ṣetán láti dá dúró, ká yà kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tó pọ̀ nínú ìwé kọ́bọ̀ nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ àtúnjọ wo fọ́nrán yìí ká gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Bàbá Jagun ti ìlú Ìkìrun tí àwọn náà tún fi ránṣẹ́ sáwọn ọmọ Yorùbá Nation pẹ̀lú àdúrà tí wọ́n gbà fún wọn pátápátá. You are welcome to CrossBlog TV. Remember to subscribe, like, share and follow us.
Àwọn bàbá wa nílùú Ìkìrun, bá mi Jagun Ògúnpérí ní gbogbo Ìkìrun pátápátá kábàtà, àwọn ni mo wà pẹ̀lú yìí o. Bá mi ṣí Dr. Sunday Adéníyì Adéyẹmọ, mo kí yín o. Ẹ rí i pé bàbá wa wọ́n láwọn dúró fún Yorùbá Nation. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Emeritus Professor Banji Akíntóyè. Mo sọ nípa ọ̀rọ̀ yín fún bàbá wa. Bàbá wa dẹ̀ ní pé àwọn wà lẹ́yìn torí pé ọmọ Yorùbá òun ni wá. Àsìkò dẹ̀ ti tó káwọn ọmọ Yorùbá ká gba òmìnira. Ẹ pé àwọn wà lẹ́yìn wa gidigidi. Bẹ́ẹ̀ máa wọ́n wọ́n ní pé àwọn èèyàn máa dúró pẹ̀lú àwọn èèyàn wa gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá bá wa rí o.
Tí ò parọ́.
Tí wọn ò dẹ̀ parọ́, tí wọn ò ṣọ̀tẹ̀. Wọ́n ní pé sẹ́ẹ̀ ibi táwọn ọmọ Yorùbá bá ń lọ làwọn ń lọ. Wọ́n dẹ̀ ní pé Yorùbá Nation, no going back.
Bóyá jẹ́ bàbá, bàbá, ẹ bá ṣàdúrà fún àwọn akíkanjú ilẹ̀ Yorùbá lápapọ̀.
Bàbá, ẹ bá ṣàdúrà àwọn akíkanjú ilẹ̀ Yorùbá
Àdúrà yóò gbà.
Àṣẹ.
Ẹ rí tajé ṣe.
Àṣẹ.
Ẹ ní bọ́wọ́.
Àṣẹ.
Ẹ rí jẹ, ẹ rí mu.
Àṣẹ.
Ẹ ṣá má báyàn dalẹ̀.
Ọ̀dàlẹ̀ balẹ̀ pé ní bàdàlẹ̀ máa balẹ̀ lọ.
Ẹ ṣá má báyàn dalẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá pé ẹ kú, yóò kú bá já tí kú.
Àṣẹ.
Tí kọjú sí gbogbo tí kẹsẹ̀ sí màrò. Sọ fún wọn pẹ́sẹ̀ kankan jágbọ́n fìbọn ògbó ti fi gbàgbó lé ní gbòmòrò.
Kábíyèsí Olúwa mi, kábíyèsí.
Ẹsẹ̀ kankan jágbọ́n fìbọ̀dà tí fìbọ̀dà lọ́ọ̀lọ́dàn. Ẹ gbalé, ẹ gbodò, ẹ gboko lọ́ọ́ bàbá wọn agbára lọ́ọ́ kan ní àfẹ́.
Lógún fẹ́ o. Àṣẹ. Àṣẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ wọn, ẹ rí ṣe o.
Àṣẹ.
Ẹ má pé òṣèyàn o.
Èèyàn wà.
Ń bẹ o. Ẹ̀yin ọmọ Oòduà, ayé tó tó kù, ayé ò ní bínú yín.
Àṣẹ.
Téèyàn bá pè mí lẹ́ ṣe, ẹ sọ fún wọn pé rẹ́jẹ́rẹ́jẹ́ nìkan jẹlé, jẹjẹrẹjẹ lọ́pàá lé balẹ̀, bílé bá balẹ̀, jẹjẹrẹ ní òfin ilé, jẹjẹrẹ ní ò máa jọta ẹ̀yìn. Èèyàn tó bá ní ẹ má bọ̀ lẹ̀ ní.
Àṣẹ Èdùmàrè.
Bó bá yẹn gúgúrú yóò kólé.
Àṣẹ.
Ó pọn mítà yóò dí gbèsè.
Àṣẹ.
Bó bá rè lé ọlọ́fọ̀ yóò tẹ̀ wọ́n pa bẹ́ẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Ẹ ráyè ṣe.
Àṣẹ.
Ẹ ráyè ṣe.
Àṣẹ.
Ẹ rí gbà lò.
Àṣẹ.
Ẹ ra àánú gbà.
Àṣẹ.
Lọ́dọ̀ aláwọ̀ oko, lọ́dọ̀ aláwọ̀.
Àṣẹ.
Ẹ ti dòróòró.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yọ ilẹ̀ fowó.
Àṣẹ.
Wọ́n yọ ilẹ̀ fọmọ.
Àṣẹ.
Wọ́n yọ ilẹ̀ fọlá.
Àṣẹ.
Èmi náà kò sóògùn ká mọ̀ kù. Á gbádùn ara wa.
Bẹ́ẹ̀ni.
Èyí táwọn aṣọ kò ní já sọ.
Àṣẹ.
Á tún jọ sọ mí.
Àṣẹ.
Á tún jọ sọ mí.
Àṣẹ.
Pẹ̀lú àlàáfíà.
Bàámi tó ń bá mi sọ̀rọ̀ yìí, they are 127 years old, 127 years old, 127 years old.
Nílùú Kìrun.
Nílùú Kìrun.
Baálé tó lè gbàdọ̀ wálẹ̀
Ẹni tó bá rí agbóhùnfẹ́ against mi, kó jáde kó wá sọ pé irọ́ là ń pa.
Nílùú Kìrun, the oldest man.
Ó ti
The oldest man nílùú Ìkìrun. Bẹ́ẹ̀ la dẹ̀ mọ̀ pé nílẹ̀ Yorùbá náà àwọn àgbà wà, ṣùgbọ́n àwọn tá a bá ti rí bí bàbá máa ń sọ wọ́n ní pé má parọ́, bó bá ṣe rí òun ni kò ṣe sọ.
Oríṣiríṣi làgbà. Àwọn ò fẹ́ràn a fẹ́ràn Tó o bá mú nǹkan wá fún mi, ó tẹ́ Ọlọ́run. Ó bẹ́tà ju kí n gbọ́ kí n gbà nǹkan lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Mi ò nífẹ̀ẹ́ sí.
Ẹ ṣeun sir.
Ṣé ẹ ti gbọ́?
Lóògùn ọ̀fẹ́ o.
A máa rí ṣe o.
Ẹni tó bá ní ká má bọ̀ Láti dé bá.
Pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹni bá ní ẹ mọ́ bọ̀, ẹ ní dé bá.
Àṣẹ Èdùmàrè.
Ẹni bá ní ẹ má bọ̀, ẹ ní dé bá.
Kábíyèsí o.
Tó bá yan gúgúrú yóò kò ní. Ẹni ní ẹ má bọ̀, tó bá pọn mi tà yóò di gbèsè.
Kábíyèsí olúwa mi.
Ẹni ní ẹ má bọ̀, tó bá lọ ilé ọlọ́fọ̀ yóò tẹ̀ mọ́ ọlọ́mọ.
Kábíyèsí olúwa mi. Kábíyèsí olúwa mi.
Àlọ́ àbọ̀wọ́ máa rọrùn.
Kábíyèsí olúwa mi. Ẹ sà, ẹ jẹ́ ẹ bá wa ṣàdúrà fún Chief Sunday Adéyẹmọ Ìgbòho.
Èè ní já sọ
Ìgbòho.
Adéyẹmí.
Adéyẹmọ.
Adéyẹmọ.
Adéyẹmọ ọ̀ráyé ṣe.
Sunday Adéyẹmọ Ìgbòho.
Sunday Adéyẹmọ Ìgbòho, ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n èmi rí ọ fírí. Mo rí ọ fírí. Ògún pé ní kìrún sàlẹ̀ ìkìrún lè
Èèyàn Ògún jèmí.
Ló gbọ́ fẹ́ o.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ọ̀ní bọ́wọ́.
Àṣẹ.
Máa fura o. Ayé ò ní mú ọ o.
Àṣẹ.
Má gbàgbé nígbà tí Tàfà ń bẹ, gbogbo àlàwà ń bẹ lọ́dọ̀ rẹ̀ náà ń jò. Obìnrin ò ní mú ọ o. Obìnrin ò ní mú ọ o.
Àṣẹ.
Ọkùnrin ò ní mú ọ o.
Àṣẹ.
Máa fura o.
Àṣẹ.
Èèyàn wọ́n o.
Àjọ náà ní mú wọn.
Máa fura, èèyàn wọ́n.
Wọ́n lágbára Ọlọ́run, gbogbo tó ọba kò tí ò dáa kò yẹ wọ́n máa yà fún ọ ní.
Àṣẹ.
Owó àtàlàáfíà lọ́ọ́ máa kù.
Àṣẹ.
Bá a bá tí ìkúta ń bẹ, á máa rà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Ọmọ rí yín.
Yóò rí bẹ́ẹ̀ o. Yóò rí bẹ́ẹ̀ o.
Kábíyèsí o.
Yóò rí bẹ́ẹ̀ o.
Kábíyèsí o. Kábíyèsí o. Ó wà. Ó ṣà.
Àwọn òpùrọ́ ọlẹ́lòmíì wá aṣọ tí abẹ́ wò irọ́ kí.
Ó lágbára o. Bàbá Jagun ní kí olóyè Sunday Igbòho kí wọ́n ṣe kíni, kí wọ́n máa fúnra, nítorí ìfúnra báyìí òun lòògùn àgbà. Ìmọ̀ràn gidi òun ni bàbá yìí ni wọ́n gba olóyè Sunday Igbòho lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí wọ́n gbé dání. A wá ṣe àmì sí gbogbo àwọn àdúrà tí bàbá Jagun gbà fún olóyè Sunday Igbòho àti bàbá Akíntóyè pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá Nation pátápátá. Kí ni èrò tiyín? Ẹ máa jù sí comment. Fáfàní ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ìpolówó ọjà yín lórí ìkànnì, ẹ máa kàn sí wa through WhatsApp number wa tó wà lórí Facebook page. Ẹ ti jẹ́ ká lọ gbọ́ ìpolówó ọjà yìí ní ráńpẹ́ ká tó máa dágbére. And please remember to subscribe, like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.